Alaikum wa rahmatulahi wa barakatuh. A dúpẹ́ fọ́lọ́run ọba dáadáa lórí gbogbo ayé pátá tó ṣe oníkálukú lẹ́sà pẹ̀lú ẹ̀sà tiẹ̀. Ìpín àti kádàrá. Àwọn kan béèrè ń pa pé kí ni wọ́n ń pè ní ìpín, kí ni wọ́n ń pè ní kádàrá. Ìpín wà, kádàrá wà. A lè ní méjèèjì jọra wọn nínú ọ̀rọ̀ àti inú ṣe àti inú àgbékalẹ̀. Ìpín ni tó bá wà lára èèyàn. Ibà, ìbátú wà. Ìbátú ni pé ọrẹ tá a fi fún èèyàn ní ìpín èèyàn. Ìpín ẹlòmíì làákàyè ni ìpín tọ́lọ́run fún un. Ṣùgbọ́n làákàyè tọ́lọ́run wá fún nípìn kò tí ì tó pé kádàrá ó ṣẹlẹ̀ lórí kórí ìpín yẹn lò láyé. Ìpín tá a fẹ́ lòmíì ni pé kó níyì ní ayé. Àwọn ẹlòmíì wà, iyì la kọ mọ́ wọn, a kówó mọ́ wọn o. Ìpín tá a wá kọ mọ́ wọn, àwa kádàrá rẹ̀ mọ́ pé sọ ṣé kádàrá ń bẹ lórí ìpín yẹn pé yóò fi owó lo ìpín rẹ̀ pé tó bá ṣe ní ìyẹn náà ní ó lówó lọ́wọ́. Àwọn kan wà tó jẹ́ pé ìpín tá fún wọn òun nìkan mọ kéwú, ṣùgbọ́n ṣé kádàrá wọn kò mọ̀ pé ìkéwú tí wọ́n mọ̀ wọn ò fi owó kún, wọn ò fowó lo kéwú tí wọ́n mọ̀. Ìpín tọ́lọ́ ń fẹ́ lòmíì ìwé ni. Ṣé kádàrá wọn kò mọ̀ pé ìwé tí wọ́n mọ̀ yẹn wọ́n fi owó lò nínú kádàrá wọn pé tọ̀ lágbájá bó ṣe wá mọ̀wé tó yìí yóò wá rí owó lo ayé rẹ̀ tí ó ra ayé ẹ̀ sí. Ìpín ẹlòmíì ni kó fẹ́ obìnrin, kó lóbìn lọ́tún, kó ní lósì, kó ní mẹ́ ẹlòmíì fóbìn 15, ìpinnu. Ṣùgbọ́n kádàrá pé yóò lọ́mọ láyé nínú gbogbo 15 kò sí kankan tí ó bímọ fún nínú kádàrá ló wà. Ìpín ẹlòmíì ni kó lọ́mọṣẹ́, alọ́mọṣẹ́ lọ́tún, alọ́mọṣẹ́ lójú. Tó bá dásìkò tí wọ́n gbà yọ̀ǹda nínú ìpín tá a ṣe fún nínú kádàrá rẹ̀ tó dà láàmú, tó da ìpín ẹ̀ láàmú ni pé kò ní rí ọmọ kan gbà yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀. Ìpín burúkú ni, kọ́lọ́ mọ́ ṣe wẹ̀ fún wa. Ìpín tá a fẹ́ lòmíì ó ní kó lè sọ̀rọ̀, kó lóhùn, kó lè dún. Tó bá fẹ́ sọ̀rọ̀ ayé ó gbọ́ pé ó ní ń sọ̀rọ̀, ṣùgbọ́n nínú kádàrá rẹ̀ ọ̀rọ̀ tí ń sọ ìpín rẹ̀ ni pé yóò máa gbayì ṣùgbọ́n kò ní gbẹ̀yẹ. Kádàrá nìyẹn. Ìpín ẹlòmíì owó ni ó ní, ṣùgbọ́n gbogbo ohun tí ń jẹ́ àlùbáríkà nú owó ẹ kàn mọ́ gbọ́ polówó ni, kò ní fi ṣe nǹkan kan. Ẹ kàn mọ́ gbọ́ pé ah lágbájá owó wà òkè, olólọ olólọ. Ṣùgbọ́n táwọn èèyàn bá ń kọ́lé kò ní bá wọn kọ́, bí wọ́n gun káà kò ní bá wọn gun káà, tí bá ń tọ́mọ nítọ́ dáadáa àwọn ọmọ sì mọ ya burúkú mọ́ lọ. Kádàrá ni ó ti wà nù kádàrá ẹ̀ ní ọ̀tọ̀ láàyè pín, ọ̀tọ̀ láàyè kádàrá. Kí wá ní ìpín tọ́lọ́ ń fún wọ? So sọ́ra pẹ̀lú ìpín tọ́lọ́ ń ṣe fún ọ, so ṣiṣẹ́ tọ́, torí kádàrá ló le jù. Kádàrá máa dààmú ìpín láyé dépò yìí pé ìpín a máa wà láàrin èèyàn fọ́dún kan, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, èyí ó ti wá máa dógbó lọ. Kí kádàrá ni o, kádàrá ní dàlámù ní dàlámù. Téèyàn bá níbẹ̀ lọ́n lórí ìpín èèyàn, a máa sọ ìpín èèyàn di dáadáa máa yàn lọ tí kádàrá ó rò mọ́ téèyàn ó sì di dídá. Ìpín tẹlómi ni pé kó lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n gbogbo ọ̀rẹ́ tí ó ní kádàrá rẹ̀ jẹ́ mọ́ yí pé gbogbo ọ̀rẹ́ tí ó ní wọ́n máa tara rẹ̀ gòkè ni, wọ́n máa tara rẹ̀ soríire ni, wọ́n máa tara rẹ̀ jẹ́yàn ni, ìwọ gangan ó sì máa wà lójú kan, ó sì máa ráre. Kádàrá nìyẹn. Nínú ìpín, béèyàn bá jó nípín láyé, Ọlọ́run lè fẹ́ lómi nípín pé kó ṣiṣẹ́ yanjú, ṣùgbọ́n àti mú ẹnìkan dìde lára tiẹ̀ náà tí ó yanjú yóò fẹ́ ṣe o. Bí bá ṣe ń gbé ẹ̀ńtọ́ nílẹ̀ ẹ̀ńtọ́ wọn máa ṣubú, bí bá ṣe ń gbé ẹ̀ńtọ́ nílẹ̀ ẹ̀ńtọ́ wọn máa ní ah irú ìpín wo lọ́lọ́run á fún ọ yìí, ìpín dáadáa lọ́lọ́run fún ọ, ṣùgbọ́n kádàrá ń tá a fi kò ní pé tọ̀ àní kò ní sẹ́nì kankan tí yóò ṣoríire lábẹ́ tiẹ̀ náà. Ìpinnu o wá bẹ́lọ̀n ti pin tiẹ̀ náà, kọ́lọ́mọjà nípìn burúkú. Bàbá wa nípìn dáadáa, ó wá ti wá kọ kádàrá lé lórí. Nínú ìpín ó ní pé kẹ́yìn máa ṣiṣẹ́ àlìjánná. Nínú kádàrù tó bá kù díẹ̀ tí ó kú ní ó bá yà, ní ó bá doníṣẹ́ ẹ̀ná, ní ó bá wọná níjọ́ gbẹ̀ndẹ̀ alẹ́ kíámà. Sẹ́ni pé ó rí pín, ṣùgbọ́n kádàrá kò lè lórí. Kádàrá ní máa da ìpín rú mọ́yàn lọ́wọ́ ni mo fi ní ọ̀tọ̀ láàyè kádàrá, ọ̀tọ̀ láàyè pín. Ẹ má dàpọ̀ mọ́ra wọn. Ẹ ń bá wá nípín láyé tó mọ wù pín tóun ní. Ah, mo bọ bẹ́lọ̀, mo bọ dúpẹ́, ìpín tó ní náà dáa. So mọ̀ pé ìpín ẹlòmíì ni kó lágídí káyé, kó báyé yẹn jẹ́, kó da nǹkan rú, kó fọ̀ nǹkan, kó sọ nǹkan aládùn, kó sọ dìbàjẹ́. Ìpín tó lọ́n fún un. Kádàrá tiẹ̀ ni pé ibi tí ó ti máa bàjẹ́ ni ó ti máa rówó ná.
Ibi nǹkan ìbàjẹ́ ni ó ti máa jẹ́ èèyàn. Tí ò bá da nǹkan rú, kò ní jẹ́ èèyàn. Tí ò bá fọ́ nǹkan papọ̀, kò ní di alẹ́, kò ní jẹun, kò ní mu. Ìyàwó rẹ̀ ò ní jẹ, ọmọ rẹ̀ ò ní mu, àfi kó sá da nǹkan rú. Ìpín ni. Ṣùgbọ́n kádàrá bú tọ́lọ́ ń kò mọ náà ò dáa. Ìpín wa lọ́lọ́run fún ọ, ìpín tọ́lọ́run fún ẹlòmíì tí kádàrá rẹ̀ bá tọ̀ lọ, à rántí àwọn tó yẹ pé wọ́n nípín bẹ́ẹ̀ tí kádàrá rẹ̀ ò tọ̀ wọ́n lẹ́yìn. Mọ́ yọ ayọ̀ ju ayọ̀ tó yọ̀ ní pé kàn máa dúpẹ́ fọlọ́run pé tọ́ Ọlọ́run ó pín mi pín dáadáa, ṣùgbọ́n kádàrá tó fún mi náà, mo dúpẹ́ lórí ẹ o. Ẹlòmíì nípìn, kò ní kádàrá. Ìpín tọ́lọ́run fún ọ bẹ́ẹ̀ lọ́run lórí rẹ̀ kí kádàrá rẹ̀ kókò lórí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.